kò sọ ọmọ kéwú láyé mọ́. Gbogbo à ń gbọ́ pé ń lọ ilé ké, wọ́n ń lọ ilé ké, wọ́n ń lọ ilé kéwú, tálùbáríkà wà ń bẹ òsì kòkó, ó fẹ́ mọ́ sí mọ́.
Allah.
Gbogbo àlùbáríkà abẹ wọ́n ti bàjẹ́. Mo wà ní gbangba Èkó láìpẹ́ yìí ní Tafawa Balewa. Àwọn èrò lọ kánrin bí ẹni pé gbogbo Nàìjíríà ló pèsè ẹ̀bẹ̀. Àwọn ń bá wà sí lọ, bàbá kan wá ń sọ sí mi létí pé bàbá, bí lẹ́kṣọ̀ yìí ṣe dùn tó, ẹ gbà wá láàyè ká béèrè béèrè méjì. Ah, mo ní bí bá gbó ṣe rí yìí, ìbéèrè kan wà tó ń bẹ tá a tún máa béèrè lọ, ọ̀la á béèrè o, ẹ lè lọ láì béèrè o. Ó wá ní ẹjẹ́ àyọ̀ǹda, ó lọ òun yọ̀ǹda ìbéèrè, òun fẹ́ fi tòun gbẹ̀yìn, ṣùgbọ́n alájà kan ń bẹ láàrin ń bẹ òun, ó fẹ́ béèrè.
Náà ní béèrè tiẹ̀.
Mo wá ní ẹ gbé microphone lọ bá alájà náà. Alájà náà wá béèrè, ó ṣàdúà, ó ṣàdúà, ó ṣàdúà. Ó ní bàbá, ó ní bí abáyédé, gbogbo àwa tá a bá nírònú, ọ̀rọ̀ ẹ̀ka bẹ lọ́hùn kókó àkó lẹ̀. Mo lè ti jẹ́ àti ìjẹ nǹkan kan bí ayé yìí. Àbí Rabbana atina fid dunya hasanata wa fil akhirati
حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
Atina fid dunya hasanata tó wá wíhun, ṣé àwọn òní ní kankan mẹ́rin Lẹ́fi ní àkóra ní ìsìn ká máa la àlìkìyámà.
Á ní o, Èyá, níta ẹ̀sẹ̀ fẹ́yàwó kejì ni.
Kì í yá o. Kì í yá o.
Èyà kọ́ má ti yá o.
Tọ́ ìyá ń wá ní nǹkan kankan lòun fẹ́ béèrè. Ó ní bàbá, tá a bá rí yín, tá a gbóhùn yín, wọ́n là ń fi ń tọrọ nú ẹ̀mí pé kọ́lọ̀ ń já wọn ọmọ wa ó rí bẹ́ẹ̀ ṣe rí. Ó ní bá bọ́mọ wa bá ti rí bẹ́ẹ̀ ṣe rí òun àti gbádùn ayé.
Náà, náà àkùbà.
Ó ní ṣùgbọ́n ẹ pa wá láṣẹ ká máa lọ kí àwọn ọmọ wa wọn ò gbọ́dọ̀ máa lọ lé kéwú. Ó ní wàláhì ọmọ tó ya wèrè jù ní ìsìn ilé kéwú ni a ti wá.
Allah.
Ìyá náà ló bẹ́ẹ̀ o. Ó nítorí pé ní tí wọ́n tẹ́yìn lérò pé wọ́n ń kọ́ wọn, òun kọ́ ni wọ́n ń kọ́ wọn. Ó ní a kọ́ wọn ní talk, wọ́n kọ́ wọn ní willigans, wọ́n kọ́ wọn ní ọ̀nà tí èèyàn fi lè jìnnà sọ́lọ́hun pátápátá. Wọ́n ní mi abádéwájú àwọn ọlọ́mọ agbé nǹkan lọ́wọ́, wọn ò gbà lọ́wọ́ ìyá rẹ̀ mọ́. Bàbá gbé nǹkan lọ́wọ́, wọn ò gbà lọ́wọ́ bàbá rẹ̀, ó ló sì pé rẹ̀ lọ́mọ kéwú. Ó ní wọ́n wá ń sorí báyìí sí alẹ́ ẹ̀dẹ̀ pé sàmàlẹ́kùn sàmàlẹ́kùn.
Salaam alaikum. Salaam alaikum. لماذا تعلمنا وما فضل علمنا إذا لم يفدنا كل ما نتعلم.
Wà máa fọ́jìlú ilmìnà idha lam yufidna. Nígbà tí ò bá sí respect, tí ò sí káàkiri,
لماذا تعلمنا؟
ọ̀dàgbàlagbà mọ́ ọ̀dọ́mọdé mà ọwá ń sorí bí orí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ òfin kí àwọn àgbàlagbà.
لماذا تعلمنا؟
Ìyá ẹni gbagba ni mo ti ń sọ ìgbogbo ayé ń dẹ̀ ń gbóhùn mi. Ó ní ọmọ mi kọ́ lọ́lé kéwú mọ́. Ó ní kó mi dàbọ̀ máa mi bá bímọ tí ń bá sì wà láyé, wọn gbọ́dọ̀ lọ́lé kéwú. Ó ní wọ́n ti ba ayé jẹ́, wọn ò jẹ́ àmọ̀ síláàmù mọ́.
Náà.
Ó ní torí pé bí ọmọ kan bá ní tẹríba pọ̀ ń jọ wọn ní ẹbẹ́ ẹ̀ mọ̀ kó kéwú. Ó ní òsì yẹn mọ́, kò sí tẹríba.
Náà.
Àwọn pẹ̀lú àwọn àfá wọn náà wọ́n jọ ń sára wọn lọ́wọ́ ni.
Wèrè.
Adúrú gbogbo wàhálà tí Alhaji Hashim ṣe, tó sì jẹ́ pé yóò máa wà nú ládátọ́lọ́run ó fi máa kẹ́ wọn ní ìsìn. Òun náà ni tí ààrẹ oníwàásí tó gbapò bàbá náà ló ṣeun.
Alhamdulillah. Oníwàásí. Ohun ò sí tiwọn lọ́tọ̀.
Wàláhì wọn ò ṣe tí wọn lọ́tọ̀. Nígbà wo làárẹ oníwàásí ti kú? Ẹ̀ẹ̀sì Bí ẹni pé ààrẹ sì wà láyé náà lẹ ti ń ṣe.